Ń pòwe kan wípé ọmọdé tó kéré tó sọ wípé tóun bá dàgbà tán, orí ẹyẹlé lòun ó mọ̀ ọ́ jẹ. Ẹ bá ń sọ fọmọdé ọ̀hún náà wípé ọ̀rọ̀ táwọn àgbàlagbà sọ rèé o, wípé orí ẹyẹlé ò ní jẹ́ kọ́mọdé náà kó dàgbà, nítorí kó bá máa wá forí ẹyẹlé jẹ. Ọ̀rọ̀ lórí Portable olórin tàkasúfèé àti Alhaji Saheed Òṣùpá, eléyìí tó ń kó mọ́kómọ́ rọ̀rọ̀ wá, tó sì ń fa yánpọnyánrin láàrin àwọn èèyàn lórí ìkànnì ayélujára. Òun náà mo ní kí n wá dá sí, kí n sì wá yànnàná o. Ǹjẹ́ ẹ mọ ohun tó fàjà gangan? Ǹjẹ́ ẹ mọ ohun tó fa kòmóòkun ọ̀rọ̀? Ǹjẹ́ ẹ mọ ohun tó ṣẹlẹ̀ gangan tó fi mú kí Portable kó máa ṣẹnu ṣàkàṣàkà sí Saheed Òṣùpá? Ọmọdé àtòrí ẹ̀yẹ̀lé. Ẹ kú dédé àkókò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi lórí ìkànnì Olómi Ọgbọ́n TV. Ẹ jẹ́ máa kí yín wípé àkóbójọ ọjọ́ ti rí lápò ọ̀dọ̀ tiwa lórílẹ̀‐èdè Nàìjíríà àti káàkiri àgbáńlá ayé pátápátá. Níbi gbogbo tí ẹ ti ní àǹfààní àti máa wo ìkànnì Olómi Ọgbọ́n TV yìí, ẹ má gbàgbé, ẹ dákun, ẹ bá mi subscribe sórí ìkànnì Olómi Ọgbọ́n TV yìí, ẹ bá mi pín, ẹ share rẹ̀, ẹ jẹ́ kó délé kẹjẹ́ kó dóko. Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sábẹ́ comment section, ẹ like, ẹ share rẹ̀ lórí ìkànnì tá a wà. Yẹ́mi tí yín tòótọ́ o, Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, Oyènẹ́kan lórúkọ bàbá tó bí mi lọ́mọ. Ọlọ́mọ ẹgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ara akéde mi mà jó méjì ọmọ ẹrú ní sí ni ẹ̀ẹ̀kọ́ kì í sì nìyàn. Ìṣọ̀lá tún ti dé lóòórọ̀ ní, Ìṣọ̀lá tún ti dé lọ́sàn-án yìí, Ìṣọ̀lá tún ti dé ní ìrọ̀lẹ́ ní, Ìṣọ̀lá tún ti dé ní àṣálẹ́ òní láti tún bẹ̀rẹ̀ sí ní máa gbé àwọn ọ̀rọ̀ sórí àgbàntara. Ẹ̀jẹ̀ nọra kó nà yẹ́, kájọ gbé yẹ̀wò, kájọ wá pàbí tó bá fi kọ́ sí wa, ká lè jọ bẹ̀rẹ̀ sí ní máa ṣe àtúpalẹ̀ rẹ̀. Àwọn olórin méjèèjì yìí gbajúgbajà ni wọ́n ní tòótọ́, ṣùgbọ́n ìkan ti dàbí bàbá tẹ́lẹ̀ kó tó di wípé Portable olórin ó jáde o. Ǹjẹ́ ẹ mọ ayé alálùmọ́lẹ̀? Wọ́n máa ní ayé alálùmọ́lẹ̀ ńgbà náà kó tó wá di ayé alálùyọ tí Alhaji Saheed Òṣùpá táwọn ti wà nínú iṣẹ́ eré fújì. Ilẹ̀ ti ta sí i, kì í ṣọgbọ̀n ọdún, kì í ṣọgbọ̀n ọdún. Bàbá sì wọjọ́ orí Portable fúnra ara rẹ̀, tó bá ti ju 30 ọdún lọ, kò ì lè ju díẹ̀ ló ní belenja tí ó máa fi ju 30 ọdún lọ. Ó túmọ̀ sí pé láti ìgbà tí ó ṣeé ṣe kí wọ́n má tí ì bí Portable nígbà tí Saheed Òṣùpá tó ti ń kọrin, tàbí kọ́ ti bí kó sì jọmọ ọmú, tàbọ́mọ ọ̀rákòrò, ó pọ̀ jù ló jọmọ ọ̀rákòrò láti ìgbà tí Saheed Òṣùpá tó ti ń kọrin, tó wá di wípé ẹnu ọmọ la ti ń gbọ́ wípé bàbá òun sorí tí ò dáa. Ẹ lákọ̀ọ́kọ́ náà, kí n kọ́kọ́ ṣàlàyé ẹ̀ fún ẹ̀yin aráalé. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ Portable ó ti wáyé kan tó jẹ́ wípé ọ̀rọ̀ owó báyìí ló gbẹ̀mí lẹ́nu ẹ̀. Àbí kí n sọ wípé nítorí pé agbègbè tí ó wà yìí, nítorí agbègbè tó wà yìí, ó fẹ́ súnmọ́ àwọn agbègbè táwa náà ti wá, àwọn agbègbè tí ò sí nǹkan kan ni, àwọn agbègbè tó jẹ́ wípé àwọn ọmọ ọbẹ̀ bí wọ́n bá ti ní wọ́n á já gbà ni, á já gbà. Bí wọ́n bá kọjá ní gbogbo àwọn agbègbè yẹn, bí ò bá dúró re, wọ́n á já fóònù gbà lọ́wọ́ ẹ̀, wọ́n á já báàgì gbà lọ́wọ́ ẹ̀, torí ebi ń pa wọ́n, kò sí ohun tí wọ́n jẹ. Ṣùgbọ́n ní ìpínlẹ̀ Ògùn, agbègbè yẹn ní iléeṣẹ́ pọ̀ sí jù, nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ò fẹ́ ṣiṣẹ́. Ètò sì fẹ́ ṣiṣẹ́ nínú wọn, ó fẹ́ là ní kíákíá. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ owó gangan ló fa rògbòdìyàn yìí. Portable ṣe orin kan ló gbé sí ṣe Spotify. Ẹ dẹ̀ mọ̀ pé orí àwọn ìkànnì ayélujára tí wọ́n máa ń gbé orin sí yìí, wọ́n máa ń san owó fún wọn débi pé bí orin wọn bá ṣe ń dàgbà sí, òun náà ni owó tí wọ́n máa gbà náà yóò máa dàgbà sí. Ó pè ní bóyá Fújì Pàlàbà àbí Fújì kinní kan ṣá. Bẹ́ẹ̀ ni wípé wọ́n ní wọ́n lọ report orin yẹn. Ẹ mọ̀, Mo lè rí nǹkan tí ò tẹ́ mi lọ́rùn lórí ẹ̀rọ ayélujára kí n dẹ̀ lọ report. Nǹkan tóyìnbó wà fún nìyẹn. Kò dìgbà tẹ́ bá gbọ́ ọ̀rọ̀ lọ ilé ẹjọ́. Tóyìnbó bá rí wípé wọ́n report nǹkan kan, lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n máa gbé, ó lè kọ́kọ́ gbẹ́sẹ̀ lé nǹkan yẹn pé kó tẹ̀ kọ́kọ́ dúró ná. Káwọn lè wá kí ló dé tí wọ́n fi report ẹ̀. Ṣé ó violate rules and regulation community ni o, àbí ṣé kò ṣe gbọ́ fún ọmọdé ni o, ṣé bákan bákan ni o, ó máa nídìí. Portable wá gbọ́ wípé bóyá Alhaji Saheed Òṣùpá ni wọ́n report orin yẹn. Ah! Lórí ọ̀rọ̀ owó tọ́dẹ̀ ti sọ wípé tó bá máa fi dọ̀la agbowó. Ẹ mọ̀ gbọ́ ọ̀rọ̀ Portable, gbogbo wàhálà tó ń fà bẹ́ẹ̀ ni wípé ó fi ń tún, ó fi ń rìn níhùn owó tiẹ̀ ni, ó fi ń rìn níhùn òkìkí ẹ̀ ni. Òkìkí ọlá náà ló sì pé ó fi ń rìn níhùn òkìkí ẹ̀ ni. Ṣé inú oṣù yìí náà sì kọ́ ni ó bọ́ kúrò lẹ́wọ̀n? Torí bá a ṣe, inú oṣù yìí náà ló tún bẹ̀rẹ̀ sí ní tọrọ mọ́ Saheed Òṣùpá lẹ́sẹ̀ báyìí. Kódà tó bẹ̀rẹ̀ sí gbogbo àwọn ọ̀rọ̀ tí àwọn èèyàn tó ti dàbí ọ̀rọ̀ ayé sọ, ọ̀rọ̀ tí wọ́n ti ń sọ káàkiri, ẹnu ẹ̀ ló padà wá gbẹ ẹgbẹ́jà pásíkù ní kíní kan kíní kan. Òun àti Saheed Òṣùpá wọn ò fojú rinjú o, nǹkan kan ò dà wọ́n pọ̀ o. Òun gbọ́ wípé wọ́n report orin òun, wọn ò ríra o, wọn ò fi ọ̀rọ̀, wọn ò fọ̀rọ̀ jómi tó rọrọ̀, wọn exchange words o. Inú mi wá dùn pẹ̀lú gbogbo nǹkan táwọn èèyàn ń gbé kiri orí ẹ̀rọ ayélujára. Alhaji Saheed Òṣùpá, kì í ṣe wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ fèsì gbogbo àwọn èsì tí ẹ̀ ń gbọ́ káàkiri yẹn o. Gbogbo àwọn orin tí wọ́n fi ń fún àwọn ọmọ oníwà àbàjẹ́ lésì, àwọn orin tí wọ́n ti kọ sẹ́yìn ní o, làwọn èèyàn ń jọ̀pọ̀n jọ̀pọ̀n jọ̀pọ̀. Ẹ mo kẹ́kọ̀ọ́ ńlá kan lára wọn o lórí ọ̀rọ̀ yìí o. Ẹni tí ò bá tó ní náà kò tó dènà dé ní o. Nítorí ẹni tí ò bá tó ní náà tó bá dènà dé ní, téèyàn bá wá tún wá ń bá a jà, ó máa dàbẹ́ ní pé èèyàn ń fìyà jẹ ni o. Kò sẹ́sì lórí ẹ̀. Ṣùgbọ́n nígbà tó mọ̀ wípé àwọn fans Fuji wọ́n yàtọ̀ sí fans hip hop o. Fans Fuji ó yàtọ̀ sí fans hip hop o. Wọ́n lè pàdé Portable lọ́nà kó di wàhálà. Fans Fuji, Fuji, ọmọ líle ló ń kọ Fuji, ọmọ líle ló ń kọ Fuji. Àwọn tó ti dàgbà nú ẹ̀, kò lè tán lára ọmọọba kó má kú dànsákì lára wọn. Ọmọ líle ló ń kọ Fuji. Kò sí bóyá à ń pẹ̀pẹ̀, à ń pẹ̀pẹ̀ lórí yẹn. Ọmọ líle ló ń kọ Fuji. Àwọn ọmọ bọ̀tí ló sì ń kọ hip hop. Ọmọ bọ̀tí ló ń kọ hip hop. Àwọn ọmọ olówó ń gbà náà. Ṣùgbọ́n kó tó wá di wípé Ọlọ́run gbógo fọ́lẹ̀ àwọn tí wọ́n jẹ́ àtàpàtà dìde, àtẹ̀rọ̀fọ̀ dìde tó ń kọ hip hop ní ìsinyìí. Nígbà tí Da Green, Ọlámídé tó ti ṣínà fún gbogbo wọn. Àwọn ọmọ olówó ní kọ Fuji, a ní kọ hip hop. Ṣé Banky W, ṣé hip hop ló ṣẹ̀ mú náwó ni? MI, D'banj. Ẹ wò, ẹ jẹ́ ká fìyẹn lẹ̀. Ṣùgbọ́n tí mo ní tí mo fi yànnàná láti sọ̀rọ̀ yìí, inú mi dùn fún Portable o. Òun fúnra rẹ̀ náà ló tún padà wá jáde tó sọ pé òun tọrọ àforíjì kí Alhaji Saheed Òṣùpá kó má bínú. Kẹ́ni tí ò rí ti ẹ̀rọ, kẹ́ni tí ò rí ti ẹ̀rọ. Ẹ wo, ẹ fi èròǹgbà yín lórí ọ̀rọ̀ Portable, nítorí pé ó ń fẹ́ ṣe lemọ́lemọ́ ẹ̀ lẹ́nu bí ìjọ mẹ́ta yìí nísìnyí. Tó bá rí wípé ó tún ti ń wálẹ̀ díẹ̀, á tún wà nǹkan míì. Ìgbà kan ni ọ̀rọ̀ ṣe òun àtàwọn ará Ìbàdàn. Ìgbà kan ni ọ̀rọ̀ ṣe òun àti Queen Dami.
Ìgbà kan lọ̀rọ̀ ṣòun àti ìjọba ìpínlẹ̀ Ògùn tó ń wà tamọ́ wà tamọ́ ẹ̀ òun torí òun kọrin fún Yáyì. It is well. Ẹ wèrè olórin Portable, ó dára o bí ó ṣe ti tún sọ̀rọ̀ padà wípé ohun tó sọ òkò jẹ. Alhaji Saheed Òṣùpá náà ó dára bẹ́ẹ̀ ò ṣe fèsì, inú mi dùn sí i. Ẹ ṣé púpọ̀ ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má gbàgbé ẹ fi èròǹgbà yín ṣọwọ́ lórí ọ̀rọ̀ Portable yìí, kọ́lọ́run ṣàánú wa ni. Ẹ share, ẹ bá subscribe sórí ìkànnì Olómi Ọgbọ́n TV títí dìgbà tá a tún máa fi pàdé láyọ̀ àti àlàáfíà lápàdé. Ó dàbọ̀.